Àdúrà irú ọmọ téèyàn fẹ́ torí ọmọ rẹ o.
Ó tàbí
Lọ́dún wo sọ́dún wo ẹ lóyún lé Ọlákàrí?
Mo ti rí, mo ti rí, mo ti rí.
Ẹ bí ọmọkùnrin kan, ológun lọmọ náà.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni sọ bẹ́ẹ̀ fún abókọ́ lèmi wò yìí.
Àgùnfẹ́ ọlọ́mọ ó ti jẹ tán mi.
Ṣìkẹ́mi tọ̀ sínú oúnjẹ kó tó padà.
Ibi tí mo ti gbé ọbẹ̀ yẹn mu ni mo ti rí Ṣìkẹ́mi lọ́ọ̀kan ní ń jó sí mi lórí ọmọ inú mi máa mú tọ̀ mí, máa mú tọ̀ mí.
Ta ló ń tọmọ mú inú?
Ìfẹ́ mo ti mọ̀ pé Ṣìkẹ́mi ti tọ́nu ọbẹ̀ kí n tó dé, kódà òní mo mọ̀ pé tọ̀ níyọ̀.
Look straight into my face. Ṣé tí wàá dáyàn mọ̀ báyìí?
Ọgbọ́n mi ò gbọ́n o, má fi mílẹ̀.
Ẹ mọ̀ ìyá tó ní ọmọ o, ibẹ̀ náà ni kẹ́ ẹ lọ gbọ́ ọmọ ń bẹ̀.
Ọmọ náà kọ̀ mí dà. Ọmọ náà kọ̀ mí dà. Ọmọ náà kọ̀ mí. Iṣẹ́ máa ṣe é wò. Yẹn ni kò ní pẹ́. DNA test ẹ dandan ni o. Máa rí i dájú wípé mo kọ́kọ́ pa ẹ́ kí n tó mú ọmọ mi kúrò nínú ilé.
Ẹ dúró ná, ọmọ wo lẹ fẹ́ mi?
Join this weekend on Premium TV.
Because